Ẹ kú lé báyìí là ń kára lé, ẹ rè wá òun là ń kérò ọ̀nà. Ẹ kú ọjọ́ méjì mẹ́ta, ẹ káàbọ̀ sórí ètò Láàfin Ọba. Láàfin Ọba lètò, ètò ní Láàfin Ọba. Ìbà lọ́wọ́ Ọlọ́run Olódùmarè, ọba ńlá, ọba ṣẹ̀dá gbogbo àgbáyé, ọba tó jẹ́ ká lè máa rí Láàfin Ọba mú wá sójú ìwòran gbogbo ẹ̀dá tó ń wò. Ǹjẹ́ ìlú wo là ń mú wa lọ lórí Láàfin Ọba lónìí? Ìlú Fìdítì là ń lọ ní Ọ̀yọ́ State, Àfijó Local Government, ibẹ̀ ní Fìdítì wà, ní ààfin ọba wa Ṣakiru Oyèwọlé Àkànní Oyèlérè, níbi tí kábíyèsí ti ń fi àwọn olóyè jẹ lónìrànràn. Ẹ jẹ́ ká lọ sí ààfin ọba Onífìdítì ọ̀fìdítì, kí a wá lọ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní ààfin ọba wa. Ẹ tẹ̀lé wa ká lọ.
It's Thai Tunes on the beat. It's Thai Tunes on the beat. Beat. It's Thai Tunes on the beat.
Orúkọ tiwa ní Befrom Nigeria Limited. À ń present Láàfin Ọba. A ní àwọn nǹkan púpọ̀ tá à ń ṣe lọ́dà Befrom. Eléré orí ìtàgé ni wá. Orúkọ tèmi gangan ni Sọlá Àgbájé. I'm an actress, a movie producer, producer of Ọ̀rẹ́ Ayé and Láàfin Ọba ìjọba ní Befrom. A fẹ́ kí kábíyèsí fún wa ní orúkọ wọn ní ẹ̀kúnrẹ́rẹ́. Kábíyèsí.
Ṣeun. Èmi ní Aláyélúwà Ọba Ṣakiru Oyèwọlé Adékọ́lá Oyèlérè Àjàní Èédú kejì Agbádéwọ̀lú, Onífìdítì ti ìlú Fìdítì.
Kábíyèsí, ẹ jọ̀ọ́ kábíyèsí, ǹjẹ́ ẹ lè sọ iye ọdún tí ìlú Fìdítì ti ṣe fún wa?
Ẹ ṣeun. A tẹ ìlú Fìdítì ní 1842. Ìlú Gbóògùn ní iwájú Ìlọrin náà òun ni àwọn bàbá wa ti wá. Ìgbà tí ogun Fúlàní tú Ọ̀yọ́ láyé bàbá wa Aláàfin Àtìbà ní àwọn tí wọ́n jẹ́ bàbá tiwa, tí wọ́n jẹ́ alátẹ̀lé Aláàfin, wọ́n jọ fi Ọ̀yọ́ sílẹ̀ láti wá sí Ọ̀yọ́ ibi tí a wà lónìí ní 1835. Ìgbà tí wọ́n wá dé Ọ̀yọ́ yìí, torí pé tẹ́yìn náà bá wò, wọ́n tẹ Aláàfin Àtìbà tẹ Ọ̀yọ́ tí a wà lónìí yìí ní 1835. Kúrúnmí tó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò Àtìbà, Aláàfin Àtìbà, Àbúrò ló jẹ́ sí Àṣù Onímọ̀lé Ògún tó jẹ́ bàbá tiwa. Gbogbo wọn pátápátá wọ́n jọ dé sí Ọ̀yọ́ nígbà yẹn ni. Ṣùgbọ́n nígbà tó yá, Aláàfin lọ fi Kúrúnmí sí Ìjàyè láti jẹ́ pé tóun bá ti nílò rẹ̀ kó wọ́n máa pè é, kó sì tètè mọ́ dáhùn lóhùn láì jẹ́ pé tí ogun bá dé ká lè máa ṣígun. Ẹ̀gbọ́n ni Àṣù jẹ́ sí Kúrúnmí. Bí Àṣù ṣe tẹ̀lé àbúrò rẹ̀, ìyẹn ààrẹ Kúrúnmí, tí wọ́n sì jọ lọ wà ní Ìjàyè nìyẹn, kó tó di pé gbóngbòngbò wá dé láàrin wọn, láàrin Àṣù àti àbúrò rẹ̀, kálàfin tó pàṣẹ fún Àṣù wípé kó fìjàyè lẹ̀, kó náà lọ tẹ ìlú tiẹ̀. Ìyẹn ló mú Àṣù tó fi débi tí a wà lónìí tá à ń pè ní Fìdítì ní 1842 láti wá tẹ ìlú Fìdítì.
Kábíyèsí, ẹ ṣe àgbà òní tán lórílẹ̀. A gbàgbọ́ pé látìgbà tí ẹ ti tẹ ìlú Fìdítì, á ní ohun kan tẹ̀ ń ṣe gẹ́gẹ́ bí àṣà àbí ọdún tí ẹ fi ń kó àwọn ọmọ yín papọ̀. Kí lẹ lè sọ fún wa nípa ẹ̀?
Ẹ ṣeun. Fìdítì ní àṣà ọdún eégún, ara ọdún tí ọjà àwọn ọdún ìṣẹ̀ǹbáyé tí àwọn bàbá wa máa ń ṣe nílùú Fìdítì, tí gbogbo àwọn tán sì jẹ́ ọmọ inú ìlú yìí tí wọ́n máa ń wá láti wá máa ṣe ni. Bẹ́ẹ̀ ọdún Ṣàngó, bẹ́ẹ̀ ọdún Ògún. Tó lọ́dọọdún làwọn èèyàn máa wá ń wálé láti máa wá ṣe àwọn ọdún yìí. Pàápàá jùlọ bẹ̀ ní ti ọdún eégún. Ní gbogbo ìgbà lọ́dọọdún tí a bá ti ń ṣe ọdún eégún, ńṣe nínú inú ìlú Fìdítì máa ń kún, torí pé gbogbo àwọn tí wọ́n jẹ́ ọmọ bíbí ìlú Fìdítì tí wọ́n wà lókèèrè, gbogbo wọn ló máa ń wálé láti wá ṣe ọdún yìí.
Èmi Ògúndáre ni mò ń sọ̀rọ̀ yìí o. Ògún Fúláyọ̀ ń jáfù ní Ẹlẹ́mọ̀ṣọ́ ni mò ń sọ̀rọ̀. Wọ́n rán mi ní, ọba ló rán mi, èmi kọ́ o. Ọba ló rán mi pé kí n tẹ̀lé àwọn èèyàn yìí wá o, torí gbàdé odò gbà lágbádá rẹ. Kábíyèsí Olúfìdítì ló ní kí n wá fi ìgbàlẹ̀ yìí hàn wọ́n. Ibi agbé ṣe eégún lọ́dọọdún ni omi èsì ìhun lẹ̀ kò ní hun wá.
Àṣẹ o.
Àwọn tí a wá ní kí n tẹ̀lé lọ gan-an tí mo tẹ̀lé déyìn, wọn ò ní sírin o.
Àṣẹ.
Wọn ò ní sírin o.
Àṣẹ.
Ẹni ọba wà lókun bíi tí wọn ó rè, èyí tẹ́ ẹ láyé, ẹ bá ní dóńtì lẹ́bi.
Àṣẹ.
Kábíyèsí, ẹ ṣe àdúpẹ́. Ǹjẹ́ ó ní irú oṣù wo gangan ni ẹ máa ń ṣe ọdún yìí? Níta try láti gbé jáde pé oṣù báyìí gangan ni ẹ máa ń ṣe ọdún yìí, tó fi jẹ́ pé àbí ó ní tó ń tọ́ yín sọ́nà láti ṣe ọdún yẹn?
Ẹ n tí máa tọ́ àwọn bàbá wa sọ́nà tí wọ́n fi máa ń ṣe ni pé àsìkò tí àwọn nǹkan oko bá jáde sí, ṣe mọ̀ pé òjò máa dé níbi inú oṣù kẹta, oṣù kẹrin, so wọ́n ó gbìn gbàdo, wọ́n ó gbìn ta, wọ́n ó gbìn gbogbo ẹ̀, kó tó di pé èrè oko yóò kọ́kọ́ máa jáde lójú ọdún, ó máa ń wọ oṣù keje sóṣù kẹjọ. So àwọn àsìkò yìí táwọn èrè oko bá ṣẹ̀ṣẹ̀ ń jáde ni a máa ń fi ọdún eégún sí. Àwọn àsìkò yẹn la máa ń ṣe.
Ẹ ṣe, kábíyèsí. Ẹ má ní ìbéèrè wa pọ̀. Ẹ jọ, kí ni nǹkan àmúṣọrọ̀ gangan tí ìdí Fìdítì tí wọ́n ní?
Ẹ ṣeun. Ẹ ṣe rí, ńgbà wáṣẹ̀, iṣẹ́ àwọn bàbá wa jù gẹ́gẹ́gẹ́gẹ́ ó ní iṣẹ́ ọdẹ àti iṣẹ́ àgbẹ̀. Gbọ́ngbà tí lára àwọn nǹkan tí tọ́dẹ̀ jẹ́ kókó tí wọ́n ń ṣe jù lórí iṣẹ́ àgbẹ̀ ó ní èso. Èso pọ̀ ní ìlú Fìdítì ní àwọn ọdún tó pọ̀ tó pọ̀ sẹ́yìn. Gbọ́ngbà tó di pé ọ̀làjú ń dé, tí àwọn èèyàn wa ń kàwé, wípé Fìdítì a ní àwọn ọ̀mọ̀wé tó pọ̀, so ó ń jẹ́ kọ̀pọ̀lọpọ̀ ó fi oko sílẹ̀ láti lọ wá iṣẹ́ àṣelà nílùú òkèèrè. Bàtà bá ní pé ká wí pé kí ni kókó iṣẹ́ tó jẹ́ iṣẹ́ ìṣẹ̀ǹbálẹ̀ wa, iṣẹ́ ọ̀gbìn àti iṣẹ́ ọdẹ ni.
Ọmọ méjì tó jáde láti ìlú Fìdítì lọ sí ìta tí àwọn èèyàn mọ̀ díẹ̀.
Mo lè fún 10.
Àfẹ́ bẹ́ẹ̀ sà.
N sì ní sọ ti sìn, ó fi lè tètè mọ̀ pé látìgbà tí ọ̀làjú ti dé síwọ̀ oòrùn Nàìjíríà ẹni ọmọ bíbí ìlú Fìdítì láti ń rọ́wọ́ mú, láti ti ní ọmọ tó wà lókè. Ní 1956, Ọmọwọnú Ọládèyí, mínísítà ni pẹ̀lú àwọn Awólọ́wọ̀, ọmọ bíbí inú ìlú Fìdítì ń bí ni. Kódà òun ni the first Principal Fìdítì Grammar School ní 1954, nígbà tí wọ́n fẹ́ fún wa ní Fìdítì Grammar School. Ara àwọn tí wọ́n jẹ́ àwọn ọmọ bíbí ìlú Fìdítì ní àti ìgbà wáṣẹ̀ àwọn nìyẹn. And tábà tiẹ̀ tán wá ní ká mọ́ wá wí ẹnugbà tó di pé ìlú tuntun ń lajú tí gbogbo ẹ̀ tó ń ṣe, àti ní Speaker Ọ̀yọ́ State House of Assembly tó jẹ́ ọmọ Fìdítì, Honourable Adéolú Adélékè, ìyẹn ní ayé 2003 to 2007. Àti ní deputy speaker ní 1983 láyé Bọ́lá Ìgè, kódà kó tó di pé wọ́n pín ìpínlẹ̀ Ọ̀ṣun, kí ìpínlẹ̀ Ọ̀ṣun ó tó ya kúrò ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ní ọmọ bíbí ìlú Fìdítì ti di deputy speaker Ọ̀yọ́ State House of Assembly. So bá a ṣe ní wọn tí wọ́n pọ̀ lọ jaburata nìyẹn.
Ẹ ṣé kábíyèsí. Ẹ jọ̀ọ́, ní ìdí Fìdítì, ìdílé mélòó ló ń jọba gangan?
Sórí ìbéèrè yẹn, ìgbà tí èké dáyé, àṣà di àpòmù. Àwọn bàbá wa máa ń láàṣà ní láyé ìjọ́un, ṣùgbọ́n nígbà tékè dé, ó di pé wọ́n ń sọ ọ́nù mi, wọ́n wà ń pò ó ní wọ́n fi ní àṣà di àpòmù. Àṣùtọ̀tẹ̀ Fìdítì, àwa tí a jẹ́ ọmọ àrọ́mọdọ́mọ rẹ̀ nìkan là á máa jẹ ọba nílùú Fìdítì, ìdílé kan ni. Ṣùgbọ́n tó nígbà tí, gẹ́gẹ́ bí òwe tí mo pa pé èké dáyé, àwọn ọ̀làjú, àwọn oríṣiríṣi nǹkan tí ń wọlé, ìgbà tó di 1986, because tá a bá ní ká wò ó, 1957 chieftaincy declaration Fìdítì, ó sọ wípé Àṣù nìkan ni ìdílé tí ń jẹ oyè ní Fìdítì. Látìgbà tá a sì ti ń jẹ oyè ní Fìdítì kó tó di 1986 tí wọ́n amend ẹ̀, ìdílé Àṣù nìkan ní ń jẹ́. Àwa la sì jẹ́ tó fi dorí ìkẹjọ. Ìdílé Àṣù nìkan níjọba Fìdítì tó fi dorí ìkẹjọ. Ṣùgbọ́n gbà tó di 1986, wọ́n amend the declaration wa ní Fìdítì, so wọ́n fi ìdílé kan kún, àwọn èèyàn jẹ́ ìdílé Mọ́dẹ́ni. So ní dáhùn sí ìbéèrè rẹ ní kúkúrú, lónìí lónìí, ìdílé méjì ní ìjọba nílùú Fìdítì, ìdílé Àṣù àti ìdílé Mọ́dẹ́ni.
Ẹ ṣé kábíyèsí. A gbọ́ pé àwọn olóyè ni ẹ fi ń jẹ lẹ́nu. Ǹjẹ́ ẹ lè sọ fún wa nípa àwọn ìdílé tó joyè lẹ́nu díẹ̀?
Ah, mo lè sọ ọ́. Gẹ́gẹ́ bí ìtàn, àwọn tí wọ́n tẹ̀lé Àṣù wọ Fìdítì ní 1842, nígbà tí Àṣù tẹ Fìdítì, ara wọn ni àwọn ọmọ Àṣù la mú la fi wọ́n ṣe olóyè àjẹwọ̀ ní gbogbo ìdílé. Lẹ́yìn ìgbà yẹn, àwọn àlejò míì náà tán wọ̀lú tí a rí i pé wọ́n ń lọ́wọ́ sí ìdàgbàsókè ìlú Fìdítì, àwọn bàbá wa tún wò lára àwọn yẹn náà, tán fà àwọn yẹn náà tí wọ́n fi wọ́n joyè. Ìyẹn wá jẹ́ kó jẹ́ pé gbà tó máa fi di 1957 tí wọ́n máa ṣe chieftaincy declaration wa ní Fìdítì, àwọn olóyè àjẹwọ̀ tí wọ́n jẹ́ olóyè ọba, gbogbo wọn jẹ́ 17 ìyẹn nígbà yẹn. So àwọn yẹn náà ni wọ́n sì wà tí wọ́n jẹ́ bíi olóyè àwọn bàbá wa tó fi di òní. Ṣùgbọ́n náà 17 yẹn, méjì péré òun ni ó ṣẹ́kù kó tó di pé mi gorí ìtẹ́. Àwọn 15 ti gbéṣẹ̀ tí a sì tí fi àwọn míì jẹ láti inú ìdílé wọn. Ṣùgbọ́n nínú àwọn 15 yẹn láti fi márùn jẹnu wọn lónìí. So ayẹyẹ tá a ṣe lénìí ni pé a fi àwọn olóyè àjẹwọ̀ márùn a fi wọ́n jẹ lónìí. Òní ni ọ̀tún ló jẹ oyè, òní ni àgbàkin la fi jẹ oyè, òní ni a fi abẹsẹ̀ la fi joyè, òní la fi apènà la fi joyè àti ìyálóde.
Ẹ ṣe kábíyèsí, àgbà òní tán lórílẹ̀. Òun ni ẹ ti ń gbọ́ yẹn. A ní pé Láàfin Ọba jẹ́ ètò tí a máa máa fi educate ara wa nípa àṣà àti nípa ìṣẹ̀dálẹ̀ wa níbi tí a ti ṣẹ̀ wá, láti jẹ́ pé kí a máa mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú wa, láti jẹ́ kí a máa mọ̀ pé ọmọ bíbá ní mi tó ṣe ń lé mi nì, ká má tiẹ̀ fi àjò, ká má fi gbé sájò, ká lè máa wálé ní gbogbo ìgbà. Òun ni kábíyèsí tó sọ fún wa yìí. Ìlú Fìdítì jẹ́ ìlú tí wọ́n nífẹ̀ẹ́, tí wọ́n.
Ní record àwọn ohun àwọn tó tẹ̀ ìlú, àwọn ọmọ wọn, wọ́n sì jọ ń ṣe pọ̀. Kò sí ọ̀tẹ̀ ní ìlú Fìdítì. Ẹ má tẹ̀lé láàfin ọba, ẹ ó máa mọ̀ sí i. Ẹ ṣé kábíyèsí, a ó máa rí yín bá.
It's iTunes on the beat. It's iTunes on the beat.